Ǹjọ́ tọ́ kóbìnrin tó lọ sí hajj kó lo oògùn kan tó lè mú má rí nǹkan oṣù ní gbogbo ìgbà tó ń ṣiṣẹ́ hajj yìí, tó fi láǹfààní àti ṣiṣẹ́ rẹ̀ ní rọrùn láṣepé, tí òfin ní jẹ́ pé yóò dá àwọn ẹni tí wọ́n dìjọ lọ dúró, àbí kó sì tẹ̀lé wọn láì jẹ́ pé iṣẹ́ rẹ̀ pé kò sí ní tó burú mbẹ̀ lópin ìgbà tó bá pọ̀ oògùn tẹ́ fẹ́ lóyún, ìnira ò sí wípé nǹkan oṣù yín ó tún padà nígbà tí ẹ bá tún lo ìdàkejì rẹ̀, tí ò ní jẹ́ pé ó ti dá nǹkan oṣù dúró láéláé nu, ó sì dúró náà nù. Nítorí pé tí nǹkan oṣù bá dúró tó dúró láéláé, àbúrò láéláé ó ti bá obìnrin. Àmọ́ tó bá yẹ pé bẹ́ẹ̀ ti ṣe lè lò ó fún àti má rí ní ìsinyìí, tẹ́ bá tún ti lo nǹkan míì sí, nǹkan oṣù ó padà sípò, kò sí nǹkan tó burú ń bẹ̀.